Nigerian politicians, ẹ ní kú pé. Nigerian politicians, Ọlọ́run máa bá yín wí ní gbígbóná bínú ẹ̀. Eléyìí tí kò ní ọ̀rọ̀ eré. Fídíò tí mo fẹ́ ṣe, ìwọ tí ò bá ní ẹ̀mí, tí ò bá ní àyà, torí fídíò yìí, èèyàn lè wò kó dákú, èèyàn lè wò kó fọ́ sẹ́kún, káwọn èèyàn máa bèèrè lọ́wọ́ pé kí ló ṣe tó ń sun ẹkún báyìí. Fídíò tó pa èmi fúnra mi ní ẹkún ni. Tá a bá ń sọ̀rọ̀ pé owó wà ní Nàìjíríà, ẹ ní kò sí owó Nàìjíríà. Mo sọ wípé bìtìbìtì owó burúkú owó wà Nàìjíríà. Ìgbà tí mo sọ pé wọ́n kó odidi ilé, wọ́n kó owó sí, àwọn kan ń bú mi, wọ́n ní mò ń sàṣẹ lẹ́nu, wọ́n ní mò mẹ́rin mi ò mọ̀kàn tí mò ń sọ. Ṣe pé lórí burúkú làwọn tá a bá ṣe nǹkan tẹ́ ń wo iye owó ni o. Máa play fídíò yẹn fún yín. Bẹ̀ka tó play ẹ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ní ìlú tí ebi ti ń pa àwọn èèyàn, nílùú tí àwọn ti kàwé tí wọ́n ti ríṣẹ́ ṣe, nílùú tí àwọn èèyàn ti ń dààmú, tí wọ́n ti ń fòrò, tí wọ́n ti ń fìtínà káàkiri, Nigeria politicians, àtúbọ̀tán yóò lè dà kẹ́ ṣe ní ògùn jù bẹ́ẹ̀ yẹn lọ. Tó bá yẹ pé àwọn Amẹ́ríkà, London tẹ̀yìn ń sá wá, tó bá àwọn ṣe ń keep owó wọn sínú ilé lélẹ̀, tí owó wọn ń bàjẹ́ sínú ilé, and you think ẹ̀yìn àwọn àlè sá lọ síbẹ̀? Medical care, ẹ ti fail. Kò síná, electricity, ẹ fail. Kò sí omi, kò sí security. Ẹ sọ gbogbo àwọn ọmọ wa obìnrin di olóṣó tán. Àwọn kàwé kò ríṣẹ́ ṣe, àwọn degree holder wọ́n ń káyá, àwọn graduates wọ́n ta gálà nínú hold up. Ọmọ secondary school tó parí, tó ṣe NECO, tó ṣe WAEC, tó bá rí ìwọ̀n kan lọ, á máa lọ kiri pure water nínú traffic. Ẹ dẹ̀ kó àwọn tí kò lẹ́lẹ̀, ẹ kó wọn lọ sókè òkun. Ẹ wá wò sùsùsùsù. Mo ń sọ fún ẹ, ìwọ ọmọ Yorùbá tó ṣe sọ pé Yorùbá Nation ò ní bọ́ sí, orí pé nǹkan ti ń ṣe ẹ́, orí pé nǹkan ti ń ṣe ẹ́. Fídíò yìí, tó bá ti wò ó, tó bá strong enough, táyà ẹ gbé, táyà ẹ kí láti wo fídíò yìí, tó bá ti wò tán, mẹ́ta náà ni inú kò wò ó. Tó bá strong, tó bá ti wá wò tán, tó pé ẹ̀mí ẹ̀ gbé owó tán, bá mi send ẹ̀ sí gbogbo èèyàn. If possible, ẹ tọ́jú fídíò yìí pamọ́ fún àwọn àrọ́mọdọ́mọ. Fídíò yìí, everybody need àti tọ́jú ẹ̀ pamọ́ fún àwọn àrọ́mọdọ́mọ wa tó ń bọ̀. Kékèké láàrin tẹ́lẹ̀, aríbáàgì kan, aríbáàgì méjì, arówó lábẹ́ pillow. Eléyìí sì odidi building ní police station, police barracks ló lọ kó sí. Ta ló kó owó yìí lọ sí police barracks? Eléyìí sì kò kí ń ṣe pé owó tẹ̀ ń wo yìí sí, kò ń ṣe owó tí wọ́n forí rù, owó tí tírélà rù lọ ní. Gbogbo àpò tẹ̀ ń wò yẹn, owó Nàìjíríà ló wà ń bẹ̀. Owó náà ti bàjẹ́. Èyí ní December 13, December 13, 2022. Christmas ń bọ̀ lọ́nà. Ẹlòmíì ò sí owó tó máa fi jẹun, ẹlòmíì ò tí mọ̀ bóyá máa jẹun lẹ́nìí bí lè ta sí Christmas, ẹlòmíì ò tí jẹ̀tà ná. Ní ìlú tí kò ti sí iṣẹ́, ṣé hospital mélòó ni owó yìí lè kọ́? Ilé iṣẹ́ mélòó ni owó yìí lè kọ́? I think this is the time tí everybody gbọ́dọ̀ dìde against all these politicians, all these wicked politicians. These people are wicked. This is the time we stand up against them. Enough of this shit. This is too much. This is disheartening. Owó ló bàjẹ́ sínú ilé yìí, owó ló bàjẹ́ sínú ilé yìí, wọ́n di sínú àpò. Now somebody should tell me, for how long, for how long ni owó yìí ti wà níbi tó wà yìí ní police barracks? For how long ni owó yìí ló ti wà níbi bí? For how many years? For how many months? Because this is not days and this is not weeks. How many months lówó yìí ti wà níbi tó wá bàjẹ́ báyìí? How many years? And people have been lamenting, people are crying, people are dying, people are dying every day in Nigeria. Ẹ wá dúró owó. Àwọn èèyàn lọ kú sórí Mediterranean Sea nítorí pé wọ́n ń wá kí ayé wọn lè dá, wọ́n wá green pastures káàkiri. Tí America, if America can keep their money, kó wọ́n dẹ̀ bàjẹ́ báyìí, ṣé máa lè wá sí bí ẹ̀yin politicians? Ẹ̀ bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run máa bá yín wí. God, this is the high time you stand up. Bá àwọn people ìwí ní gbígbóná ìbínú ẹ̀. This is the high time you descend your anger on all these our Nigerian politicians. It is high time.
Elédùmarè, if you are there, if you are listening to us, èmi fúnra mi mo ń sun ẹkún sí ara. If you are listening to us, God, I can feel the pain of the poor people. Ìwọ ló dá wọn. Is it a crime to be a Nigerian? Is it a crime láti jẹ́ ọmọ Nàìjíríà? Ha! Ẹ wá dúró owó tó bàjẹ́ mọ́nu ilé. Ẹ wá dúró àwọn BSc holder, wọ́n rìn káàkiri tí wọ́n ò ríṣẹ́ ṣe. Bẹ́ẹ̀ lẹ́yọ̀ kan, bundle ẹyọ kan, ó lè sọ ìdílé mi di olóríire. Now look at this. Please look at this. Ah, ẹ ní gbádùn. Nigeria politicians, ẹ ní ní àlàáfíà, ẹ ní gbádùn. Àwa wà níbi nínú òtútù, òtútù ìṣe ṣẹ́gẹ̀ sí fún wa. A lè wá sí ní kọ́ bá jí wa gbé. Owó tó kẹ́ fi ṣe security sílùú, ó lè kó pamọ́ tó bàjẹ́ yìí. Tí ìlú wa bá dà ní, ṣé àwọn máa dúró sínú òtútù bíbí? Ṣé tí ìlú wa tó bá da, àwọn wa ṣe ọmọdọ̀ ṣe ẹrú níbí bí? Gbé ìgbẹ́gbẹ́tọ̀ ìṣẹ̀dá wa báyìí. Gbogbo orí tálíkà á fìyà jẹ yín tọmọtọmọ. Àwọn tí wọ́n kú sí Mediterranean Sea, tí wọ́n pa àwọn ọmọ Nàìjíríà ní Libya, Oman, everywhere. Gbogbo ìṣẹ̀dá tó ń ké rọrọrọrọ nítorí pé Nàìjíríà ò da. Ìdá ò sákò lé ni, ìdá ó wà ní Nàìjíríà ni tí ebi ń pa wọn, tí wọ́n ń pa wọn, tí wọ́n làmẹ́tì. Ìṣẹ̀dá gbogbo báyìí á pawọ́pọ̀, wọ́n á fi ìyà burúkú jẹ yín. Ìṣẹ̀dá gbogbo báyìí á pawọ́pọ̀, á ní í lára. Nàìjíríà politicians, ẹ ní jèrè. Ẹ wo wo, ẹ wo wo, ìlú wo lèèyàn ti máa ń ṣe wọlé? Ìlú wo ni èèyàn ti máa ń ṣe wọlé tí ìbínú Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ sí ìlú náà? Àwọn ọmọ wa ń dààmú, àwọn ọmọ ń fòrò, wọ́n fìtínà káàkiri, yet ẹ kó àdúrà owó ìpamọ́. Ẹ dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run ọba, ẹ dẹ̀ bẹ̀rù ọjọ́ àti sùn. Èló ni báàgì ìrẹsì? Èló ni Titus lọ́jà? Ṣé ẹ̀ṣẹ̀ nípa jẹ́ Nigerians? Is it a crime to be a Nigerian? Is it a crime láti jẹ́ ọmọ Nàìjíríà? Mo sọ̀rọ̀, mo ní owó wà Nàìjíríà, mo ní máa fi ọ̀kọ̀ọ̀kan ní 30 million. Mo ní wọ́n cheat yín ni. Àwọn aṣòṣì máàmù àṣùyàn ẹlẹ́pàá kánú kan, àwọn wèrè kan, wọ́n ní mo parọ́ jù, wọ́n ní irọ́ ni mo ń pa. Yìí tá ṣe òun last week, èló nìyẹn? Seven bags of owó ló bàjẹ́ mọ́nulé tí wọ́n kó lọ sí bank. Seven àpò rice. Eléyìí odidi warehouse ni. Èyí tí wọ́n kó sí odidi ilé, àṣírí yẹn ò tí tú, ó dẹ̀ sì máa tú, because bó ṣe ń lọ làwọn ń tẹ̀lé wọn. Wàhálà à ń follow yín back to back ni. Monitoring spirit la jẹ́ fún yín. Bẹ́ẹ̀ ṣe lọ là ń súnmọ́ yín, bumper to bumper, à ń gbé súnmọ́ yín ni. Bẹ́ẹ̀ ṣe lọ báyìí là ń tẹ̀lé yín. Ẹ ní àlàáfíà, wàhálà àlàáfíà ti jìnnà sí yín. Ẹ lè gbádùn ayé yín torí ìkà, ẹni bí ni yín, ọ̀dájú burúkú ni yín, ẹni bí àṣòṣì mámọ̀ ni yín. Bẹ́ẹ̀ ṣe ń lọ là ń súnmọ́ yín, à ń gbé tẹ̀lé yín ni, à ń súnmọ́ yín bumper to bumper ni. Ẹ wá dúró owó tẹ kó sínú ilé. Owó yìí, ṣé ẹ fẹ́ jẹ ni? Nigeria politicians, ṣé ẹ fẹ́ jẹ àdúró owó yìí ni? Ní ìlú tí àwọn ọmọ ti kàwé tí wọn ò ríṣẹ́ ṣe, degree holder orúkáyá, àwọn tó gba BSc wọ́n ta gálà nínú traffic, secondary school student ó ṣe NECO, ó ṣe WAEC, ó pass, ó ṣe gbogbo ẹ̀. Ibo ni wọ́n wà? Pure water, ice water, bottle water ni wọ́n sáré káàkiri. Mọ́tò apá ọmọ mi sí títì. Gbogbo ọmọ ọlọ́pọlọ, gbogbo ọmọ àṣẹ, ọmọ tó lọ àkàndá, tó mọ ìwé, tó lè tún orílẹ̀-èdè ṣe, ẹ fi ìyà ẹ sọ wọ́n, ẹ ti sọ wọ́n dẹni yẹ̀yẹ́. Gbogbo ọmọ tó jẹ́ kó fi Nàìjíríà ṣe ayẹyẹ káàkiri gbogbo àgbáyé, ẹ padà sọ ọmọ ẹdẹ ní yẹ̀yẹ́. Gbogbo àwọn wọn á di gérí gọ́rùn, wọn di ritualist káàkiri. Àwọn ọmọ Nàìjíríà tí wọ́n kàwé tí wọn ò ríṣẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe olóṣó nílùú káàkiri. Àwọn ọkùnrin lọ ń jẹ̀gbẹ́, àwọn obìnrin lọ ń jẹ̀gbẹ́. Ẹ̀dẹ̀ wà ń bẹ̀, ẹ̀dẹ̀ kádúró owó ìpamọ́. Ọlọ́run á béèrè lọ́wọ́ yín. Àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà. Wọn tẹ́ ń ṣe, Nigerian politicians, ẹ̀ ń ṣe pamọ́ ni, ẹ̀ lè ṣe gbé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ̀ lè ṣe gbé, ẹ̀ ń ṣe pamọ́ ni. Tó bá pẹ́ Amẹ́ríkà tó lórí burúkú olòṣì yín ń sá lọ pẹ̀lú àwọn ọmọ yín, London tẹ́ ń sá lọ, UK táwọn ti lọ graduate ní yunifásitì, France tẹ́ ń sá lọ, tó bá yẹ pé bẹ́ẹ̀ Làwọn kó owó tí wọ́n pamọ́. If American dollar can be used as useless as this, you think ẹ máa lè lọ sí America lọ kàwé fáwọn ọmọ yín? Tí London bá mú euro àbí pounds wọn tí wọ́n ṣe ní ṣekúṣe báyìí, you think you can go there for medical check-up or medical treatment? Tí ìta ló bá ṣe ọ̀rọ̀ tiwọn báyìí, tí wọ́n bà owó wọn láyé jẹ́ báyìí, you think you can go there to do anything? Ṣe ti wá pé this is the high time everybody should stand up. We should rise up against all these wicked politicians. There's nothing again than ká dìde, kí gbogbo èèyàn dìde, rise up against these people, kí ìṣẹ̀dá wa kó mú wa rise up. Ọmọ Yorùbá, ìwọ yìí sọ pé kò sí dẹ́kà mi o, ẹ lè gba Yorùbá nation o, Yorùbá nation na scam. If Yorùbá nation na scam, yìí tó wà nílẹ̀ yìí kọ́, ṣé lẹ́yìn òtún ju scam lọ? Wọ́n mú àwọn ọmọ, wọ́n sọ àmọ́dé lórí burúkú, àwọn ọmọ ṣe bí wèrè káàkiri. Wọ́n ṣe ń gbé Colorado náà mú oríṣiríṣi, bọ́n mo ṣe mú gbó náà mú heroin. Ẹ fi dementia, ẹ fi depression, ẹ fi bà ayé àwọn ọmọ jẹ́. Ṣé ẹ rí i pé ó yẹ ká gba Yorùbá nation, pé ẹranko làwọn tá à ń bá ṣe yìí? Ẹranko, ẹranko ni wọ́n, ẹranko, ẹranko mẹ́ẹ̀, màálù, màálù gan. Even in animal zoo, àwọn ẹranko sì tún fẹ́ràn ara wọn. Ọ̀bọ máa jẹ ọ̀gẹ̀dẹ̀, á fún ará ilé ẹ̀ jẹ. Lion á lọ pa ẹran, á fún àwọn community ẹ̀ jẹ. Kí ló dé? Àní ẹ má jí owó. Ọ̀rọ̀ yín ti kọjá pé àní tí wọ́n kẹ́ má jí owó. Ẹrẹ́ wa jẹ títí títí tí àpapọ̀ títí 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 ẹ̀sùn rẹwà tà àáké yanyanyanyanyan, ẹ̀ fi wá sílẹ̀ tí wọ́n á rẹwà dànù. Kí ló dé tẹ̀ka dúró owó ìpamọ́? Barracks ọlọ́pàá náà ti rélé, barracks ọlọ́pàá náà ti rí adúró owó yìí. Àwọn corper wa tí wọ́n aláwí, èló la aláwí wọn? Lẹ́yìn aláwí wọn tó bá jáde school, ibo náà ti ń ṣiṣẹ́? Company mélòó ni owó yìí lè dá sílẹ̀ Nàìjíríà? Iléeṣẹ́ mélòó ni owó yìí lè dá sílẹ̀ Nàìjíríà? Àwa wà níbí nínú òtútù, òtútù ń dó wa, òtútù ń dó wa káàkiri nílùú tí a ní owó lọ́wọ́. Tá a bá ń sọ̀rọ̀, ẹnu Nàìjíríà, ẹnu Nàìjíríà tó tó ọ̀rọ̀ níbi kankan. Electricity, ẹ lè provide ẹ̀. Omi, ẹ lè provide ẹ̀. Kí ni àṣeyọrí tẹ́ ṣe? Kí ni àṣeyege tẹ́ ṣe? Kí ni àṣeyẹ tẹ́ ṣe? Ẹ̀yin akótilétà, ẹ̀yin set of arúgún ọmọ orí gbogbo wa báyìí, àti àwọn tó wà nílùú àtàtà nílùú òyìnbó tó tutù, weather ò kì í ṣe weather ìlú wa, tó tutù ń sọ́nà ní wa, tó ń sọ́nà bá bìṣì wa, tó tutù ń rún wa nírùnkùrùn. Ìṣẹ̀dá wa báyìí àpawọ́pọ̀ á fi àjẹyìn. Ìṣẹ̀dá àwọn tí wọ́n kú sí Mediterranean Sea, tó pé wọ́n wá àtijọ́ àti wọ́n sá kúrò lé, àdáwọ́pọ̀ á fi àjẹyìn. Ìṣẹ̀dá àwọn tó wà nílé tí wọn ò rí ọwọ́ tì bẹnu, tí wọn ò rí oúnjẹ jẹ, àìmọye family, ọkọ àtìyàwó wá ń gbé àwọn ṣògùn owó, ìyá ń lo ọmọ, ọmọ ń lo ìyá, ọkọ ń lo ìyàwó, ìyàwó ń lo ọkọ, torí pé ìlú ti lé. Minimum wage is ₦30,000. Ẹ̀yin ìkà. Bag of rice is 45,000 or ₦50,000. This is December 13, 2022. Ẹlòmíì ò tí mo bó ṣe máa ṣe Christmas. Ṣé ẹni tó jẹ́ tí ìjẹun lé ní 13 ló fẹ́ sọ̀rọ̀ Christmas? Ẹ̀dẹ̀ kọ́ àdúgbò owó ìpamọ́, ẹ̀dẹ̀ kó bìtìbìtì owó ìpamọ́. Ah, ẹ ẹ ẹ ẹ àwọn ọmọ yín, wọ́n á há ìyà yẹn kalẹ̀ fún àwọn ọmọ yín. Mẹ́ta ní fídíò yìí. Ẹni tí ò bá ti lọ́kàn àti wò ó, torí máa pílì ẹ̀ fún yín, kó má wulẹ̀ wò ó. Ẹ tó bá wá lọ́kàn, because ẹlòmíì tó bá wo fídíò yìí, ó lè máa sunkún, ẹlòmíì máa wò ó lè faint. Ẹ tó bá wá lọ́kàn tó lè wò, ẹ wá ṣí ẹ̀ káàkiri, ẹ fi hàn káàkiri, ẹ ṣí ẹ̀sìn gbogbo àwọn platform yìí káàkiri. Ẹni Yorùbá Wuyì tún ti gbé nǹkan dé. Ẹgẹlẹ mùtúmù tún ti gbé nǹkan dé. Yorùbá Wuyì lórúkọ tèmi. I am for my people. I am for Yorùbá people. This is the more reason a gbọ́dọ̀ gba Yorùbá nation. A gbọ́dọ̀ gba Yorùbá nation, kí kàńdáyà lọ́tọ̀, kí ìrẹsì wà lọ́tọ̀, káyọ̀ èpò kúrò ní àlùkámọ̀. Owó yìí, àwọn ọmọ tó wà nísìnyí, ayé kọ̀ǹpútà la wà yìí, computer age lélẹ́yìí o. Ẹ jẹ́ káwọn ọmọdé kan fowó ṣe nǹkan. Àwọn ọmọ tó wà ní sí wọn lè ká owó ìpamọ́ kọ́lọ́kọ́. Alákòótilé tà nìyẹn. Arúgún nìyí, arúgún nìyí. Wọn ò fowó tọ́ most yín. Olòṣì bàbá afọbajẹ ló fi gbogbo yín jẹ. Most yín, wọn ò fowó tọ́ yín, ẹ̀hàn dìbò yàn yín.
Wọ́n fi yín síbẹ̀ ni lẹ́ẹ̀ṣẹ́ wọ́n bẹ́ẹ̀ máa ṣe ayé yín, lẹ́ṣẹ̀ fi ayé ní àwọn èèyàn lára. Ẹni Ọlọ́run ló wà nínú yín? Ta lè nìyàn Ọlọ́run o? Èèyàn Ọlọ́run ló wà nínú yín? Ẹ pé lórí burúkú ni yín. Ẹ wo owó, ẹ wo owó, odidi ilé lẹ fi kówó sí. Eléyìí ò kì í ṣe palliative o, kò kì í ṣe búrẹ́dì o. Ẹ wo àwọn tí wọ́n ń wo owó yẹn lẹ̀lẹ̀. Wọn ò lè bú yín ni o, wọn ò lè sọ̀rọ̀ kẹ́ má lọ gbé wọn tó ìjọba gbé ní pa ni yín, ṣùgbọ́n ìṣẹ̀dá wọn ń ṣẹ́ ìpèlè yín àtàwọn tó tún máa wo fídíò àtàwọn tó ń wo nísìn. Ìṣẹ̀dá oníkálukú ó ń ṣẹ́ ìpèlè yín. Ẹ lè rúlà àṣẹ ní tèdùmàrè. Orí ẹlẹ́kálukú ẹlẹ́dàá wa ó máa fìyà jẹ yín. Èló ní báàgì ìrẹsì? Àwọn ọmọ wa ò rówó school san. Ẹ kọ́ free education, ẹ lọ kọ́ ẹ kọ́ àwọn ẹ lọ sílùú òyìnbó, wọ́n lọ ń ka school mbẹ. Ẹ ráyè wa. This is the time everybody will rise up against you. This is the time. Ẹ ti gbọ́ Kùsàmẹ́dò. Tẹ́ bá rántí ikú Sàmẹ́dò, Nàìjíríà president, ṣe yẹ bójú mu. Àìnítẹ́lọ́rùn ló ń da Sámẹ́là mú o. Ilé ayé lẹ́rí yẹn, gbogbo wa la rí fídíò yìí. Ẹ̀rù bá mi ara mi. Kámi kùyàn bí ẹnì kẹran, kámi kùyàn bí ẹnì kun ẹran. Òdìdí olórí ìlú o, àtúbọ̀tán lẹ́rí yẹn o. Ẹ jẹ́ kájọ gbà yìí fi kọ́gbọ́n. Ee, kò ní bàbá àkóso láyéláyé, kò ní bọ́ba àkóso láyéláyé, kò ní bọ́ba àkóso láyéláyé, kò ní bọ́ba àkóso láyéláyé. Ẹni tí Ṣàngó àlà tó bá yarí, ẹni politician Nàìjíríà tó bá yarí, tójú ẹ̀ wọlé. Kódà bóró ọ̀yà kò lè bá wọn bú, bá wọn bú. Kódà bóró ọ̀yà kò lè bá wọn bú, kódà bóró ọ̀yà kò lè bá wọn bú. Samedo, bó ṣe ní èèyàn tó ṣe mọ̀yàn tó, nígbà tó ṣẹlẹ̀ kò rẹ́ni ọkàn defend ẹ̀. Ẹ múra sí, ẹ múra sí fúnra yín lẹ̀ ń fọwọ́ yín pé wàhálà. An hungry man is an angry man. Ṣẹ́ni tẹ́ ń ṣe, ẹ ní gbádùn, ẹ ní ṣe kí ni mo sọ, ẹ ní ní àlàáfíà.